Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìṣòro àwọn abẹ́ lánàá tó àwọn èèyàn pọ̀ tó ń gba award lánàá tó wá pẹ́ ọkọ lórí tó má wulẹ̀ tó rẹ̀. Ìjọba ẹ̀ sọ ní pé gbogbo yẹn má pìtì pé èmi nígbà tí bàbá ọmọ gan ò sí ẹ̀ mélòó mélòó wà lọ àwa tó kù ìpè bàbá tó bàbá ti mú fọ̀ ebó ń sàbọ̀dọ̀ orin fún tó fi kọ́ tó ṣe kíní ẹ̀ tó gbá pé kò kí ẹ pé kíní tó èmi ò rí ìlọsọ lórí ọ̀rọ̀ yẹn. Ó bá fún láwọ̀ ẹ̀kọ́ tó mọ̀ nípa ọ́fíìsì cloud because ìgbà tó wà lójú ayé ẹ̀ fún ọmọ ẹ̀ fún láwọ̀ ẹ̀ tẹ́tọ̀ ẹ̀ ẹ̀ káàkiri ó wá kúkẹ́ wá ní pé kíní tó ìdíwẹ̀ lọ sọ̀rọ̀.
Okay sir, so tó bá ń sọ pé lóòótọ́ náà organize ẹ̀, but Wùmí láyàláyà òun náà ń gbà word. Ó sọ, ó ní pé they have killed the nigga. Ó ò sọ pé ah, ikú tó pọkọ ẹ̀ lélẹ̀. Wọ́n ní pé kí ló pọkọ ẹ̀, ìwọ ló ń gbà word. Ó sọ pé they have killed the nigga. Up till now, àwọn nigga yẹn ò sọ fún wa. Ó dé lórí láyà, ó dé lọ dúró síbẹ̀ yẹn, wọ́n á ń gbà word lórí ọmọ ọlọ́mọ tó ti tó pa, tó jẹ́wọ́ fún wa nǹkan tó pa. Ìwọ kan wà ń gbà word. Ok, ẹ máa tún wá wo ẹni tó wà ní ẹni tó join àwọn tó organize program yẹn, Polo. Owó Mohbad tó wà lọ́wọ́ Polo, kò fún wa ní accountability owó yẹn, kò tí kò owó yẹn síta. So gbogbo nǹkan tó ń ṣe yìí, àti godmother àti godfather, wọ́n try àti ra emotion of wọ́n fẹ́ ra emotion public ni. Ṣó ti yé yín? Wọ́n try láti mú gbogbo ẹ̀kan máa bo gbogbo ẹ̀ mọ́lẹ̀ ní ká lè máa sọ pé ah, mo wà wù mí o, ó mà dáa, ó lọ gbà wọ́ọ̀dù fún ọkọ ẹ̀. Ọ̀tá lọ́kọ ọkọ tó sọ pé nígà wọ́n ti pa nígà. Ó wá ń try kó ṣáà máa gbé, kó máa gbé Liam, kó ṣáà máa gbé síwájú ọmọ tó yẹ kó máa sùn time tó gbé wá yẹn. Even though ẹ wò bó ṣe gbé, ẹ wò bí kíní ṣe gbé dání ẹ àdúrà, ẹ rí bí ọmọ yẹn ń kàn, ó kàn àdúrà, ó ń kàn nígbò ni, ó ń sẹ nígbò lórí, ó ń sẹ nígbò láyà ni. Ọmọ tó yẹ kó máa sùn. Àdúrà náà, òun náà ń bẹ́ ṣàìmà, òun náà gba microphone, ó ní eléyìí kò tẹ̀sọ́ dáadáa, ó ní
Support lórí Facebook ni.
Ó ní ẹ pressure, ó ní pressure plus, ó ní pressure, ó ní ilé ìtọ́ ẹ̀kọ́ sọ pé immunization give wọn ní pressure. Ó ní immunization, kò sọ pé fún wọn ní pressure, ó ní plus pressure. Ó wà ń ṣe bí ń bẹ́sà ìwé bó ṣe ń ṣe, kò tẹ́ lè wo, kò lè if kò lè face the world. Ó ń ṣe bí ń bẹ́sà bí ìyá ẹ̀.
Ẹ bá ṣe kọ́mọkọ́mọ ká lè
Ẹ pè secondly again sir, ẹ jọ sàṣẹ ti gbọ́, ẹ ti gbọ́ lọ́dọ̀ kíní ló sọ o, HQ radio ń sọ, wọ́n ní pé Priscilla ọmọ Ìyábọ̀, ọmọ Queen Olóṣó sọ pé òun máa adopt Liam. Tó bá ti lè mú ọmọ yẹn, tó bá ti lè fi cross lọ sí Santana, wọ́n máa change orúkọ ọmọ yẹn. Wùmí náà máa wọlé. Èmi dẹ̀ mọ̀ pé Wùmí ò lè gbọ́mọ yẹn lẹ̀. So gbogbo kíní yẹn, package náà fẹ́ fi ṣe, wọ́n fẹ́ kí Wùmí kó lè ṣe kíni, kó lè sá kúrò Nàìjíríà. Ọkọ ẹ̀ ṣì wà morgue, ó fẹ́ lọ sí Tanzania. Tó bá ti lè gbọ́mọ yẹn lọ sí Tanzania, wọ́n máa change orúkọ ọmọ yẹn. Ṣé àpé láti ṣe passport mi bẹ́ẹ̀, ó máa easy láti ṣe mí fún Liam àti ìyá ẹ̀, torí mo mọ̀ pé Wùmí ò lè gbọ́mọ yẹn lẹ̀.
Beautiful, beautiful.
Ó fẹ́ sá lọ ni o.
Beautiful, ẹ Beautiful, ẹ take it easy, ẹ mọ́jọ pa ẹ ti ń sọ̀rọ̀ ẹ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ, ẹ mọ́jọ lọ àfẹ́ tẹ̀ ẹ tì í.
Ó fẹ́ sá lọ ni.
Àwọn family Mohbad ò kí ẹ. Ẹ jẹ́ ká ṣe wọn bá tá bá lè ṣe. Ẹ mọ́ sọ̀rọ̀ lọ fà, ẹ get, ẹ mọ́ sọ̀rọ̀ lọ fà, ẹ mọ́ rò deep bẹ́ẹ̀ yẹn. Àwọn family yóò kí ẹ. Ẹ jẹ́ ká kí ẹ fún ẹ títí wa. Ẹ mọ́ sọ̀rọ̀ lọ fà jù.
Care for your health. Operation Care for Your Health láwa yìí. If you don't care for your health, ìwọ ló mọ̀.
Ṣẹ́rí nǹkan tẹ́mi kàn máa sọ sí nǹkan tí The Beautiful sọ ni pé ọtí dẹ̀ máa advice gbogbo wa náà pé mental health wa ó wà sacrosanct, kí a look into it. That is one. Then ohun tó máa mú wa look after our mental health òun náà ni pé, ohun tó máa mú wa look after our mental health òun náà ni pé ká má máa wà too emotional. Ṣe get ẹ? Emotions ló gbé wa dé gbogbo ibi tá a gbé dá dé yìí. Let us at the moment, let us work with fact and evidences. Ohun tá a bá ti ní fact ẹ̀ or tá a bá ní evidence ẹ̀, don't let us dabble into it that too much. Ṣe get ẹ? Usually Liam wálé ayé, wá lo ayé tiẹ̀, adẹ́rẹ́ ayé tiẹ̀ ló dáadáa. Is an innocent boy tí ò sí nǹkan kan tó connect wa pẹ̀lú ẹ̀ lẹ́yìn pé ká ṣàdúrà fún kọ́lọ́ ń dá lágbà dáadáa. Ìtawà mọ́ nìyẹn, torí gbogbo ọmọ wa náà la fẹ́ kán dàgbà dáadáa.
Hello.
Láti sẹ́.
Ẹ
But Wùmí máa escape. Tó bá ti gbọ́mọ yẹn lọ sí Tanzania, Wùmí máa sá lọ.
Ibi tọ́rọ̀ ìdíje.
Escape, ṣé bàbá ò ní lọ́ọ̀yà ni?
Anybody ò bá kọ́ mi pé bàbá ẹ̀ sẹ́yìn, ó ti sanwó fún tó nǹkan téèyàn owó ti dúró rí jú anybody ojú nìsín.
Ọlọ́run pé bàbá yẹn wọ́n náà wọ̀n pẹ̀lú game tó bàbá play lọ́wọ́ ní ìsìn bàtà ìgbò yìí, nǹkan tí bàbá yẹn ṣe. Ó lè ti bàbá yẹn tó ti kó ti pay off, kó ti pay off pé ọmọ yìí yìí bá ní mo jẹ́ kínní kan, anybody ò kọ́ anybody mọ̀ kan mọ́. So ẹ gbọ́dọ̀ pé pọ̀lú ìjẹ bàbá yẹn lówó mọ́ pé because bàbá gan òjò kó náà sẹ́ ó jẹ mo bá lówó mọ́, bàbá òjò kó náà sẹ́ anybody mọ̀ pé wọ́n ti pè sẹ́yìn, wọ́n ti pè, wọ́n ti jókòó mi, tán ti sanwó fún pé owó ọmọ ẹni yìí ò kíní kan. Nobody know anything anymore about that bàbá.
All right.
So normally kágbójú kágbójú.
Ẹ̀yin gan tẹ́ ń sọ̀rọ̀ gan, ṣe ní evidence tẹ́ ń sọ yẹn?
Mo ní àwọn ọmọ àmọ́ bóyá wọ́n gbọ́dọ̀ ti sanwó fún àbí ọ̀kẹ́ gbogbo bàbá gan òkè ẹ̀, nobody knows anything. Àwọn alákàngbélé pé pọ̀lú ìjẹ́ lówó, pọ̀lú ìjẹ́ lówó. Ìpínlẹ̀ sọ nìyẹn pé àwọn
Èmi ò àwọn ò ń ṣe rí, àwọn ò ń ṣe àwọn tó ń recovery debt, not debt recovery. Wọ́n á yanjú ẹ̀ láàrin ara wọn.
Olórí ẹbí, Ọlọ́run àbámi lọ́rọ̀ ẹ̀mí yín bàbá. Ṣe rí emotional and then gbogbo ìtàn pariwo DNA, DNA. Ṣèbí ńgbà tí Mohbad kú, wọ́n pe bàbá, bàbá rí nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí DNA test ọmọ yẹn kàn fẹ́ wọ́n fi dájọ́, ó wà nù nǹkan tó fi dájọ́ sí ọmọ Mohbad rú. Ó wà nù nǹkan tó fi dájọ́ sí fún Mohbad rú. Kí ló pọ̀ ọmọ náà gan kọ́kọ́ fèsì kan tó di pé wọ́n máa sọ̀rọ̀ DNA? Tó bá fẹ́ ṣe DNA gan, kò yẹ ká máa pariwo ẹ̀ síta. Wàhálà family wọn nìyẹn, ìṣòro ní family wọn nìyẹn. Àdé ọmọ tó dẹ̀ wálé ayé, ọmọ wálé ayé tiẹ̀ ni. Kí ló pa Mohbad gangan ló yẹ ká mọ pariwo? Wọ́n fìgbà kan àwọn legal team, wọ́n fìgbà kan pariwo DNA, DNA, DNA must, DNA kíní kan must, kíní kan must. Kí ló wọ́n pariwo nǹkan tó pa Mohbad mọ́? Wọ́n wá ń da justice yẹn rú. Olúwẹ̀ kàn máa pariwo pariwo, olúwẹ̀ máa orí máa padà máa lọ fọ́lúwẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Nǹkan tẹ́mi kàn tiẹ̀ ní láti fi mọ support Mohbad ni pé gbogbo ẹni tó bá pa Mohbad, ìdájọ́ Ọlọ́run á dé bá wọn. Àwọn tó tún wá mọ̀ nǹkan tó pa Mohbad tó ń cover up, ìdájọ́ Ọlọ́run ó bá wọn náà nídàkejì. Gbogbo àtàwọn táwọn pariwo síta, táwọn wá ìdájọ́ fọ́mọ yẹn, bó bá wọn kan fún wa, tó bá wọn kan mọ̀ fún wa pọ̀, ẹ̀san pé àwa ò ṣèbàjẹ́ yẹn, àwa náà ní ẹ̀san tọ́lọ́run ó fi san wa. That is it. Tó bá wù wọ́n kán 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 ṣe kíní bọ̀líhàmù, èèyàn kò bá adopt, wọn bá mọ adopt, ọmọ wálé ayé ni. So ó dẹ̀ bọ́mọ yẹn dẹ̀ ṣe máa rìn bí ó ṣe jẹ́ ẹnu ayé, ó ti wà nù kádà rẹ̀ tọ́lọ́run ti kọ fún un. Ọmọ yẹn á dẹ̀ rógo ẹ̀ lò bọ̀. Àwọn òbí Mohbad gangan, àwọn náà sọ ògo ìdílé wọn nù, àwọn náà dẹ̀ mọ ògo ìdílé wọn, wọn mọ value ẹ̀. Ó dẹ̀ tún kú náà, wọ́n tún mọ iye ẹ̀ gan. Tó bá mọ iye ẹ̀ ní gbogbo ẹbí yẹn ó papọ̀ sójú kan. Àwọn ọ̀ràn kíran family. So ẹ má jẹ́ ká fúnra wa náà bá tàtà lórí ọ̀rọ̀ tí ò ṣe kínní. Àwọn tó kó àkókò wọn ti tó ni gbogbo àtàwọn kan máa sọ wọn ní ọ̀rọ̀ widow náà búbúbúbú tí wọ́n fi kú, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ikú ò lè kò sí bí ikú kan lè yẹn kú ní ayé. So àwọn táwa kù láyé, ká take care easy.
All right.
Mo ní ọba kú Nàìjíríà lẹ́nìí, ó bá kú okú nìyẹn. Life bàbá Mohbad yẹn, ó bá padà kú, bá máa dákẹ́. Gbogbo wo ní sọ̀rọ̀ kan mọ́, kálukú máa padà move on pẹ̀lú life ẹ̀.
Well, Maxim Maxonia, unmute yourself. Maxonia. Maxonia, 1, 2, 3. Blessing. Blessing Glove. Emmanuel. Emanuela. Emanuela. Ṣé wọn gbọ́ mi ni àbí mi ni mi gbọ́ra mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín clearly, wọn ò sí bẹ́ẹ̀ ni.
Princess, unmute yourself. Princess Adétóhùn, bóyá Adétóhùn dẹ̀ ni. Ẹ unmute.
Rárá, tí mo wà níbi iṣẹ́ ni.
All right.
Màá sọ̀rọ̀ later. Màá sọ̀rọ̀ later.
All right. Ẹ̀yin Expander, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí sí ní ọ̀rọ̀ coroner inquest? Ṣé coroner inquest ti tán ni?
Kò sí much lórí coroner inquest. Coroner inquest, wọ́n ti ní next sitting tí wọ́n bá máa ṣe, it's not for everybody. It's for the family to come and listen to and their lawyers to come and listen to the decisions. Okay, so and that was why initially we were saying, yes, if coroner inquest is going on, can we as well dwell on some other things, as in the lead evidence that we have about the 3 second stuff, that let's work on it, let's go on it, so that our Nico we will not put our eggs in one basket. But a lot of people Disagree.
Wọn ò lè sọ pé coroner tán bẹ́ẹ̀ náà, wọn ò tí ì pa àwọn 15 tó wà nínú ilé náà. Irú investigation wo náà ń ṣe yẹn?
Ok, olórí ẹbí, ta ló invite àwọn 15 ten sọ yẹn? Ṣé wọ́n invite wọn ni?
Wọn ò invite wọn náà ni.
Ẹ so what are we talking about? Ẹni tí ẹ invite, ẹ lè ní kó wà náà. Lọ́ọ̀yà ò invite wọn, so kí la fẹ́ ṣe sí? And tẹ bá dẹ̀ gbọ́ clear yẹn, tàtẹ bá gbọ́ Sanshitu after coroner inquest tí wọ́n jáde nígbà tí wọ́n brief àwọn press yẹn, he said it categorically wípé nísìnyí o, coroner inquest outcome ta lè expect lọ́dọ̀ wọn, òun náà ni issue ọ̀rọ̀ nurse. So meanwhile, DPP wọ́n ti charge, ṣe mọ̀ pé case yẹn ti wà ní court already. DPP ti charge nurse àti Spending sí court.
Case eléyìí ti wà ní court already.
Case Mohbad ti wà ní court already. Ṣe mọ̀ pé DPP wọn ò dúró de coroner inquest kó parí tí DPP ti charge èèyàn méjì sí court, Spending àti nurse? And ní coroner inquest yìí náà, ariwo ta papa láti bẹ̀rẹ̀ nìyẹn, láti ìgbà tó ti bẹ̀rẹ̀ títí débi tó fi dé ní last week Friday yẹn. Ẹ jọ̀ọ́, bóyá tèmi ò bá mọ̀ ọ̀, bóyá tèmi ò bá gbọ́, tí anybody bá lè rán mi létí, kò sí any lawyer tó lọ sí coroner inquest yẹn tó lọ síbẹ̀ pẹ̀lú fact or tó ń sọ pé evidence tá a mú wá nígbà tá a lọ ṣe findings wa, bóyá private findings tá a lọ ṣe o, evidence tá a mú wá nìyí o láti fi convict anybody. Kò sí. A dẹ̀ pariwo tó pé look, bẹ́ẹ̀ tí ẹ̀ rí gbogbo nǹkan méjì kan wà tó yẹ ká mú lọ of recent. Bàbá ti sọ láti bẹ̀rẹ̀ pé mo rí ẹ̀jẹ̀ nínú ilé Mohbad. Mo dẹ̀ máa ń sọ lórí platform yẹn àti bòmí tí máa ń lọ pé ẹ̀jẹ̀ tí bàbá lòun rí, tí Fọláṣadé àbúrò ya Mohbad tó confirm ẹ̀ pé àìmí náà sọ pé ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí. Ẹjọ́, ọ̀rọ̀ ẹ̀jẹ̀ yẹn, ṣé lọ́ọ̀yà àwọn bàbá, ṣé wọ́n present ọ̀rọ̀ yẹn ní coroner inquest as a new lead kán lè pe bàbá Mohbad pé bàbá, ẹ gbọ́, wọ́n lè rẹ́jẹ̀, kí bàbá dẹ̀ sọ tẹnu ẹ̀. Àbúrò ya Mohbad tó lóun rẹ́jẹ̀, kí wọ́n pè wá kó wá sọ tẹnu ẹ̀. Ṣé wọ́n sọ̀rọ̀ yẹn ní coroner inquest? No. Ṣé wọ́n report ọ̀rọ̀ yẹn fọlọ́pàá even after all said and done? Up till now, ṣé wọ́n report ọ̀rọ̀ yẹn?
Máa wo ẹ wá ṣe lè tán, ẹ wá náà ti ṣe investigation tán.
Wọ́n ti ṣe tán.
Investigation náà ṣe lélẹ̀.
Ẹ máa gbọ́, alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, about a month ago, bàbá Mohbad lọ, wọ́n sọ sínú Punch àti Monday. Meanwhile, Tuesday ni gbogbo wa, Monday làwọn kọ́ gbọ́ tí ìyá Mohbad sọ. Ó yá, gbogbo wọn yí sí Tuesday. Even baba Mohbad from onset, àwọn náà sọ pé Monday, ẹ pé Tuesday ni Mohbad kú. Now, ó mì pé nǹkan kan change tí bàbá Mohbad fi wá sọ sínú pépà padà pé ìjọ Monday lọmọ yẹn ni wọ́n pa, not even that ó kú, that he was murdered. Murder náà pé wọ́n pa ni, péjọ Monday ni wọ́n pa. Ó mì péjọ Monday ló kú yẹn. Ẹ jọ, statement tí bàbá tán gbé sínú pépà yẹn, ṣé wọ́n tender ní coroner inquest as a new lead or wọ́n report ẹ̀ fọlọ́pàá? The answer is no. So kí lẹ fẹ́ kí coroner inquest ṣe? Kí lẹ fẹ́ kí magistrate sọ? Ẹ̀yin náà béèrè nísìnyí, gbogbo àwọn 15 tó wà nílé yẹn tó yẹ kán jẹ́, tó yẹ kán kó wọn wá as a suspect or whatever, kán wá sọ̀rọ̀, ṣé wọ́n kó wọn wá? Wọn ò kó wọn wá. Kí lẹ fẹ́ kí coroner inquest ṣe?
Ọlọ́mọ kí wàhálà wa já sásán. Wàhálà.
So coroner inquest will give us nothing. That is the bitter truth of it. Ariwo ta dẹ̀ ń pa látijọ́ ènìyàn pé ẹ wá, ẹ jẹ́ ká gbé emotion sẹ́gbẹ̀ẹ́ kan. À ń búra wa, à ń bára wa jà, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé àwọn òótọ́ kọ̀ọ̀kan wà ní àwọn nǹkan tá a sọ yìí? Ẹ lágbájá bú bàbá, tàmẹ̀dú bú bàbá. Even tó bá tiẹ̀ bú bàbá, torí kí ló ṣe ń bú bàbá? Torí ìtara pé ó fẹ́ kí ọmọ yẹn kó rí justice. Wáyé tá a gbé èbú yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, kí gbogbo wa jọ wo báwo lọmọ yẹn ṣe máa rí justice? Because from coroner inquest, ká má tanra wa, zero ni, absolutely zero ni, kò sí kankan. But kí ni kan ta ní lọ́wọ́ nísìnyìí ta lè fi jà? 3 seconds video yẹn a ní lọ́wọ́ tó lè gbé wa délẹ̀ ìlérí. Ṣé mo ti rí fídíò yẹn? Mi ò rí. Ṣẹ́yìn ti rí? Àti rí. Báwo ló ṣe lè gbé wa délẹ̀ lórí?
That's the question tá a máa béèrè. And these are
No, báwo ló ṣe lè jáde ní first question.
No, ẹ tiẹ̀ máa gbọ́, even tí ò bá ti jáde, báwo ló ṣe lè gbé wa délẹ̀ lérí? Now, these are the summary tó fi lè gbé wa délẹ̀ lórí. Break the Silence Foundation, ó ní yọ, ó ní Àdúrà ló chat òun, handle Àdúrà ni wọ́n lò, everything that has to do with Àdúrà ló gbé message yẹn wá, àti message tó wà nù kíní yẹn pé Cynthia àti ẹ̀gbọ́n òun ó forí gbálẹ̀. Those are the messages. Ó dẹ̀ lóun ní three, ó dẹ̀ lóun ní video, ó dẹ̀ send 3 seconds. Ó dẹ̀ tún confirm nígbà tí Break the Silence Foundation tí wọ́n ṣe press conference wípé 10 minutes ní fídíò yẹn. Kò deny pé fídíò yẹn ò sí. Now, wọ́n wá ní Dàmọ́lá ló chat Yomi. Dàmọ́lá náà ò deny pòun kọ́ lòun chat. Dàmọ́lá accept pòun lòun chat. Dàmọ́lá accept pé fídíò yẹn wà, bọ̀ pé fídíò yẹn o, òun ti delete ẹ̀. Now, ibi tẹ́jọ́ ti bẹ, tẹ́jọ́ ti dùn, tó ti dùn rò nìyẹn. Ó mì pé evidence tó kọ síbẹ̀ yẹn fúnra ara ẹ̀, tó dẹ̀ wá ń bẹ̀ níjọ́ tí wọ́n ń pariwo "Mohbad is dead, Mohbad is dead", tí wọ́n fi gbé Mohbad lọ sí hospital kìíní, hospital kejì, ó wà ń bẹ̀. Ó mì pé story tó kọ wípé ẹnìkan ti èèyàn kan tó forí lálẹ̀ yẹn, ó mì pò right statement yẹn, ó mì pò ṣẹlẹ̀ nìyẹn. Case kìíní nìyẹn. Case kejì, ó wá sọ pé ó delete evidence. Case kejì nìyẹn tó jà main tá a lè mú dání, tá a lè fi wádìí ọ̀rọ̀. Ẹni tán wá sọ pé ó tìyàn yẹn, ó mì pẹ́ nìyẹn náà, wọ́n ń láti pè é, ó lẹ́jọ́ jẹ́ ṣẹ́ni ibi tán ti ń dárúkọ wọ́n sì yìí. Now, Àdúrà náà fúnra rẹ̀, ká wá sọ pé ìwọ kọ́ ló chat àbí ìwọ kọ́ ló send the 3 seconds video, ká sọ pé I agree for now, but video tó ń sọ yìí, ó wà lórí fóònù tó tà fún Dàmọ́lá. Ó mì pé after tí Mohbad ti kú, evidence yẹn wà lọ́wọ́ ọ̀wọ́ náà tí o ò múlẹ̀ látijọ́ yìí. That's another case táwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn tí wọ́n ní láti rojọ́. Tó bá ti wá pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó di dandan kẹjọ́ yẹn náà kan gbogbo àwọn 15 tó kù tó wà nílé yẹn. That is why we need to rally round and support this 3 seconds video. Another case wa ni pé àtúnwá fa ọlọ́pàá, bí Lagos State Police Command bí wọ́n ṣe lágbára tó, bí wọ́n ṣe ní gbogbo ẹ̀tọ́, wọn ò gbọ́dọ̀ sọ fún wa pé àwọn ò rí phone forensic ṣe, àwọn ò lè download, àwọn ò lè recover from what is it called, iCloud videos tó wà lórí fóònù yẹn láti ìgbà tán ti rà á. Is impossible kan sọ fún wa páwọn ò lè ṣe. So we have case now at the moment lórí ọ̀rọ̀ 3 seconds yìí. Mohbad fúnra rẹ̀ ló ti bí ìjáde toró mọ̀, ó rí i pé wọ́n ti lọ gbọ̀nà ẹ̀bùrú láti block gbogbo ibi tán gbé wa lọ yẹn, láti lè la mọ̀ pé kò sọ́nà ibi tán gbé wa lọ. Bọ̀ a fi pé tá a bá ní lọ́ọ̀yà ọ̀, tí Mohbad bá ní lọ́ọ̀yà tó dúró fún Mohbad, tó fẹ́ jà fún Mohbad gidi, question tẹ bèrè lẹ́ẹ̀kan yẹn, wọ́n á ti pe gbogbo àwọn 15 yẹn. Aside from àwọn 15 yẹn sà, driver, another lead ni driver yẹn tún mú wá. Nígbà tí driver wá tó sọ pé òun fi mọ́tò òun cross, anybody ò jáde nulẹ̀ yẹn, gbogbo àwọn tán náà wọ́n ti jáde, omi pèrò ọ̀nà pa, ó yẹ kán pè wọ́n padà wá. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, driver ní níjọ́ Tuesday 9 a.m. láàárọ̀ lẹ́ni fóònù kan pé òun wípé lọ report ara ẹni police station o, ẹni tó gbé lọ ó ti kú o. That same Tuesday, ìgbà tó di 12 p.m., ẹ̀gbọ́n òun pè òun, brother ló pè é, bóyá junior, bóyá younger, bóyá elder, but ẹ̀gbọ́n ẹ̀ kan ṣá pè é wípé lọ wo Facebook ẹ page, wọ́n ní Mohbad ti kú. Ó lóun dẹ̀ lọ wò ó, dẹ̀ rí pé tòótọ́ wọ́n ti announce pé Mohbad ti kú. That was 12 a.m., 12 p.m. on Tuesday. Now, nọ́ọ̀sì wa lòun lọ sílé Mohbad láti treat Mohbad ní 2:30 pm
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ.
Ní same Tuesday. Ṣe rí pé case driver yẹn náà tún ti gbé another lead jáde pé ọ̀rọ̀ tí nọ́ọ̀sì sọ tó lòun lọ treat òun délé Mohbad ní 12, ní 2 p.m., ó ti tako nǹkan tí driver sọ pé òun rí tí wọ́n ti tú fún Mohbad as at 9 and 12 p.m.
9 a.m. and 12 p.m. on same Tuesday. Tẹ́lẹ̀ pé new lead ti jáde and couple with other lead tí mo sọ lẹ́ẹ̀kan, tí bàbá Mohbad náà náwọn rẹ́ jẹ́, tí bàbá Mohbad tún padà wá sọ pé Monday ni wọ́n pa ọmọ yẹn. So ààrí lọ́ọ̀yà tó ṣe gbogbo eléyìí fún wa ní coroner inquest, ààrí lọ́ọ̀yà tó béèrè àwọn question yìí fún wa ní coroner inquest, ọ̀ tó dúró pé àwọn nǹkan yìí o, à ń láti ẹ̀ ń láti pe àwọn ẹni yìí. So kò sí lọ́ọ̀yà ń bẹ̀ tó máa ṣe gbogbo yẹn fún Mohbad. Ohun táwọn kan fi ń agree pé Mohbad ò ní lọ́ọ̀yà nìyẹn. And these are the reason why that everybody was clamoring for public lawyer. But ọ̀rọ̀ 3 seconds video tí mo sọ kalẹ̀ yìí, ládùúgbò yẹn, a lè jà ń bẹ̀ yẹn, a dẹ̀ lè jàre, a lè jà ń bẹ̀ yẹn, a lè fa case yẹn kó gbé wa dé gbogbo ibi tá à ń fẹ́ yìí pé àwọn wo ni àdúrà sọ pé ó wà nínú clip yẹn. Mohbad ti kú, ó ní Cynthia, ó dẹ̀ ní and one other person, àmọ́ one other person yẹn, but that third person yẹn, Wùnmí jáde, ó wá dárúkọ ẹ̀ fún wa pé Zomo ni. So ó mean pé meanwhile Zomo dẹ̀ ẹ̀ Wùnmí dẹ̀ sọ pé nínú fídíò tó ń sọ yìí o, òun àti Zomo làwọn ń jà, kò kí ń ṣe òun àti Mohbad. Another thing tún nìyẹn. Meanwhile Zomo jáde, Zomo ní òun àti Wùnmí kọ́ náà wọ́n ń jà o, Wùnmí àti Mohbad náà ń jà. Tẹ̀rí pé yẹn náà tún ti contradict ara wọn. Ó mí pé nínú 3 seconds video yẹn, wọ́n máa invite Wùnmí, wọ́n máa invite Zomo, wọ́n máa invite Àdúrà. Tó bá pe àwọn mẹ́ta yẹn lórí 3 seconds yẹn, then lórí ta ló wá send the 3 seconds yẹn, àbí ta ló delete?
Ẹ bá pa tap, ẹ jọ.
Àbí ta ló delete 3 seconds yẹn? Wọ́n máa pe Àdúrà, wọ́n máa pe Dàmọ́lá. Ó ti di àwọn mẹ́rin sí márùn tó máa pè bẹ́ẹ̀. Tí wọ́n bá pe àwọn yẹn, tẹ́jọ́ bá kàn wọ́n, Dr. Latisne, ó dájú pé ẹjọ́ máa kan gbogbo àwọn yòókù tó wà nílé yẹn. Ó dájú pé ìyẹn máa lead wa débi kí ló pa Mohbad, gẹ́gẹ́ bí ìbéèrè tí Tádé Monaco ń béèrè pé ta ló pa Mohbad. Ó ń wá ká mọ̀ tó pa Mohbad. So we still have a good fight. We still, tí gbogbo wa, ẹ jẹ́ ká gbàgbé àti búra wa sẹ́yìn, ẹ jẹ́ ká gbàgbé lágbájá ń drag tàmẹ̀dù. Let us leave all emotions and let us come as one to see this through. Àwọn lead tó wà nílẹ̀ yìí, ó sì lè gbé wa débi tá a máa ti rí pé ta ló pa Mohbad if we come as one and fight as one.
All right, ẹ ṣe. Maxonia. Hello, hello Kitty.
Uncle Lati, àárọ̀.
Ẹ káàárọ̀.
Mo kí gbogbo lé o, ẹ kújọ́ mẹ́ta.
Jọba pẹ̀lú.
Ọlọ́run á ṣàánú wa lórí case yìí o. As much as tá wọ́n tá à ń fẹ́ justice, ẹ bàbá Mohbad náà help wa rárá at all. But mo support uncle tó sọ̀rọ̀ tán sí yẹn, Uncle Expander, mo support wọn. Tá a bá lọ from beginning of this case, gbogbo evidence téèyàn lè fi fight case on our own, ó wà ń bẹ̀. Téèyàn bá ṣa gbogbo ẹ̀jọ́, kéèyàn put it on one record, kéèyàn wá mú lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá kó lọ tender, ká fi reopen case, because coroner inquest, it might not give us anything we want pertain to the justice, and we need justice for this boy, if not for anything, for pé ó sọ fún wa kó tó kú wípé tó bá pa òun, àwọn family ọmọ, àwọn family òun máa jà fún òun. Kò ṣe bàbá Mohbad àti ìyá Mohbad ló ń sọ ọ̀rọ̀ dáadáa àdúrà, kò ń ṣàwọn yẹn ló ń sọ o. Àwa tá a jẹ́ ọmọ Nàìjíríà tá à ń wá justice, táwa náà dẹ̀ bímọ, táfẹ́ kẹ́ni tí ń ṣẹlẹ̀ sáwọn ọmọ wa, àwa ni Mohbad ń sọ o. Téèyàn bá tiẹ̀ wá wo gbogbo everything else, ẹ jẹ́ ká wo nǹkan tí bọ̀bọ́ yẹn sọ kó tó kú mẹ́, ká fi help ẹ̀, because ikú tọmọ yẹn kú kò ń ṣe ordinary ikú. Is somebody that killed that boy. Èèyàn kan ló pa ọmọ yẹn. Àwọn tó dẹ̀ wọ́n lé, wọ́n mọ̀ pé èèyàn kan ló pa, wọn ò dẹ̀ fẹ́ sọ tòótọ́, wọ́n dẹ̀ ń parọ́, wọ́n ń lọ gba award òṣì. Ẹ̀ ṣé àwọn náà ṣiṣẹ́ award ni?
Àdúrà yẹn náà sọ̀rọ̀ játijàti níbi award tí ó tí yẹn ò kò mọ̀ wọn rẹ̀ tó ń sọ nonsense. But according to uncle tó sọ̀rọ̀ yìí sìn, from beginning of the case, gbogbo nǹkan tó ọmọ Wùmí yẹn sọ, nǹkan bíi nǹkan mẹ́jọ ló kà pé ó pa bọ̀bọ́ yẹn, which is she's telling lies. Nǹkan tó pa gangan ó mọ̀, kò kàn fẹ́ sọ ni. Bọ̀ wọ́n rò pé àwọn máa da case rú ni, irọ́ dẹ̀ náà pa. Èèyàn kan kò lè pọ̀ ju gbogbo Nàìjíríà lọ. Táwọn ọlọ́pàá náà tó bá ṣe normal, kéèyàn sue wọn, èèyàn lè sue ọlọ́pàá mẹ́. Ní Amẹ́ríkà bíi, tọ́lọ́pàá bá fuck up, you sue them. Tó bá sue wọn, then they will act right. Judge my judge, tọ́lọ́pàá bá ṣẹ̀, ó máa lẹ̀wọ̀n. Kò sí owó tán lè fún wọn. Téèyàn bá sue wọn, téèyàn ní judge gidi tí ò fẹ́ ṣòfò ọmọ, ó máa dájọ́ yẹn síbi tó yẹ kó dá sí, because àwọn people yẹn ò fẹ́ ká rí justice, but we need justice. A ti wà lẹ́nu kínní sí, is going to 2 years, man. Àwa tá a já abiyamọ gidi, tá a ṣe fake abiyamọ, it's still paining us, even though we have to take care of our mental health and everything, but at the same time, tó bá ṣe lè tó bá mu jẹ, then they will do another one. Kọ́mọ kọ́ máa ṣe sí sàkání èèyàn tó jẹ́ èèyàn gidi, so èèyàn bọ̀ stop wọn fún orí yìí tó ń ṣe yìí, kéèyàn help Mohbad, because spirit ọmọ yẹn ó sì ń rìn káàkiri, kò jẹ́ kí àwọn èèyàn gidi tó jẹ́ tá à ń fight fún justice, kò jẹ́ ká gbádùn, because he still need the justice. And baba Mohbad, ó dà pọ̀ ti fún lẹ́gùn jẹ, because ọ̀n ṣe normal mọ́. Tẹ́lẹ̀ la ò pọ́n ṣe normal là ń help wọn, but this time around, baba Mohbad ò ṣe normal mọ́ mẹ́. Àwọn náà ti fẹ́ gbàbọ̀dé, wọ́n ti fẹ́ dojú ojú ẹjọ́ yẹn rú. Irọ́ dẹ̀ náà pa, because if public need justice, we got to get the justice. Kò matter pé bàbá Mohbad ló bí ọmọ. Ẹni tó bá bí ọmọ bí náà tó bá dáràn, àwọn ọlọ́pàá wọn máa ti mọ́lé ni, no how, no how. So kọ́ má sọ pé torí àwọn làwọn bí ọmọ, àwọn lè de ojú ẹjọ́ rú. Irọ́ náà pa o. Ẹ jẹ́ kí gbogbo wa tá a jẹ́ public, both home and abroad, ká continue this justice. We have a lot of evidence. Gbogbo nǹkan tó ti ń sọ from beginning and gbogbo a little little video evidence tá a rí yẹn àtọ̀rọ̀ táwọn míì sọ yẹn, èèyàn lè lo as evidence to reopen this case, man, because everything else is, I just don't understand. But we still need to get justice for this boy. Ẹ jọ̀ọ́, Uncle Lati, ẹ má relent, okay, please.
Thank you.
Hello sir, ẹ káàárọ̀ sir, láti sinmi.
Báwo?
Ẹ sir, ẹ kú àkú weekend àná. Àní rírọ̀ ẹ̀mọ́ lágbára Ọlọ́run àbá àfọkùn sir. Mr. Lati, nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé lórí ọ̀rọ̀ justice yìí, ìjọ Monday ni Mohbad kú. Yeah, because àdúrà utter statement kan, ó ní ẹni tó bá lòun rí Mohbad ní Monday kó bọ́ síta. That's number one. Monday ni wọ́n pa bọ̀bọ̀ yẹn. Then second, ìgbà tó ń lọ sí Ìkòròdú ní show yẹn, why tí manager ẹ̀, girl yẹn tó jẹ́ manager ẹ̀, tí ò ṣe tẹ̀lé lọ?
Ẹ bá wa ṣe ṣòwò ẹ bá wọn yẹn.
Ẹ̀hún náà ní sàwọn kan tí òun náà mo yẹn sáré sọ pé ẹ manager ẹ̀ tó jẹ́ girl yẹn tí ò tẹ̀lé lọ sí show coroner yẹn, ó yẹ kán get girl yẹn. Òun náà ní nǹkan láti sọ, because gbà tí wọn, ó yẹ kán ti invite wọn gbogbo 15 yẹn. Coroner kò sí nǹkan kan, because lóòótọ́ ká ní Mohbad ní justice ní real, ó ní lawyer, that's job iṣẹ́ lawyer ẹ̀ nìyẹn. Bùgbà tí ò dẹ̀ wá rí àwọn dáàde ò dẹ̀ wọn ò fẹ́ ṣe anything. Ẹ jọ̀ọ́ bùdá láti Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á fún yín ní okun àti agbára. Ẹ jọ̀ọ́, bá wa fi ẹ tún bá wa tẹ̀síwájú. Ọlọ́run náà dẹ̀ rọ Mr. Yomi náà, Ọlọ́run á fún Mr. Yomi náà lágbára náà. Ẹ jọ̀ọ́ sà, ẹ ṣé gan sà.
Brother tí ah mo Mr. Femi, ẹ mute.
Mo fẹ́ bọ́ sílẹ̀ ni.
Brother tí ẹ káàárọ̀, happy new week, man.
Báwo
Mo wá dúpẹ́ lọ́wọ́ yín ni, thanks for your support, thanks for your support, ẹ̀yin àti mummy Adéwùmí, thank you so much, sir.
Oh, invite wa ni.
Ẹ ṣé gan ni.
O invite wa tó wá tó invite wa ni.
No, mo invite you, mo sọ níjọ́ tí àwọn onílé àti ta ni yẹn gan, Bíntíláyé olórí two plot tí wọ́n ṣe bus game ìjọ yẹn.
Next time.
Bẹ́ẹ̀ sir.
Next time tó bá wà wá sórí platform báyìí, wà wá invite wa.
Okay sir, no problem sir. Ẹ mọ̀ pa wà dúró di tiyín bọ̀, àmọ́ reason tẹ́ fi cancel ẹ̀. So what date next? Ìjọ ò lẹ mú?
Ọlá ni ọlá.